Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe, ẹ follow wa náà lórí Facebook. Ẹ ṣé. Ẹ ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Ẹ mọ̀ pé Yorùbá lè sọ bó ṣe wà yẹn, ẹ bá ti gbà, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà. Àìtí ìgbà Yorùbá lè sọ, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà. Kò síjọ́ kankan tí olóyè Sunday Adéyẹmọ sọ̀rọ̀ tí yóò kì í mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, torí bọ́lọ̀ ń ṣe dáńtì ẹ̀ nìyẹn. Àwa tá a lẹ́jọ́ mọ́ṣẹ́ rẹ̀ máa ń sọ fún bọ̀, kò ń gbà, torí bọ́lọ̀ ń ṣe dá nìyẹn. Tó bá lóun ṣe nǹkan, kò bá àṣetán, kó bá kú pàdé bẹ́ẹ̀, kò ń bẹ̀rù ohun èrònú lẹ́ẹ̀mejì. Ńlá wa tá a jọ mọ́ṣẹ́ rẹ̀ fi ń sọ fún yín pé ẹ̀ mọ́ ẹ̀yin tẹ̀ ń sẹ́nu jàkàjàkàjàkà yẹn, kò sẹ́ni tó mọ̀ nínú yín. Ní tó bá fi mú ẹ̀dá tó ṣiṣẹ́ tó rí bí 100 million, 200 million, 500 million, tó máa yin báńgà lẹ́gbẹ̀ẹ́ ni, ó yẹ kó sá lọ ni. Ẹ̀dá tó ti ṣe wàhálà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó wá lówó tó tó bí 50 million, 100 million, 200 million tó tù jọ, tó máa yin báńgà lẹ́gbẹ̀ẹ́ ni, ó yẹ kẹ́ni yẹn sá lọ ni. Olóyè Sunday Igboho wá ṣèyàn bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ìwọ̀nba kékeré tó nítorí kékeré ni lọ́dọ̀ ẹlòmíì, pẹ̀lú gbogbo ìwọ̀nba kékeré tó lọ fún un, yóò tún wá máa fẹ̀mí rẹ̀ jìn, yóò tún máa sọ pé rárá, òun ò ní gbà. Kó tó di pọ́ńdà Yorùbá lè sàn lẹ̀, kí lẹ́ẹ̀mọ̀ tó máa ń pariwo ẹ̀ fún nílẹ̀ Yorùbá, bíi kí wọ́n yẹn nìkan jẹ fúnlẹ̀ one plot, two plot, kó lọ ọbẹ̀, kó lọ sọ wàhálà yẹn di wàhálà tiẹ̀, kó gbàfẹ́ nìyẹn padà síbí ní gbogbo nǹkan tí orúkọ rẹ̀ tó ń pariwo rẹ̀ pariwo rẹ̀ fún. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ mo fẹ́ lè pè lóbì, sorry to say this, ó máa ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ lérí gan ní gbogbo nǹkan tó ń sọ lẹ́nu fún gbà yẹn bọ̀. Àwọn tó ṣoore fún ò lè gbàgbé ẹ̀ láéláé. Ṣùgbọ́n nígbà tí ìyàwó Onítìrí dé, a lè pè wọ́n náà ń yà wá, bó ti yẹ pé wọ́n tó wá bímọ lọ́mọ. Nígbà tí ìyàwó Onítìrí dé, lóòótọ́ wọ́n lè sọ pé àwọn sọ̀rọ̀ fún Gbòho. Àwọn ò béèrè lọ́wọ́ sí fi Gbòho bóyá wọ́n sọ̀rọ̀ fún wọn àbí wọ́n sọ̀rọ̀ fún wọn. Àdẹ̀sí ní pòsíṣàn àti béèrè tó rọ́mọṣẹ́ rẹ̀ làwa jẹ́, olójú nǹkan tá a lè bá sọ. Ṣùgbọ́n nígbà tí Onítìrí dé, tí wọ́n ń kó méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, àwọn prógámù kan wà táwọn kan ti ṣe táwa ń fi pamọ́, tá à ń rọgbọ́n kọ́ ń bẹ̀. Máa nǹkan wà wọ́n ń pè láwí kóńkó, ọ̀rọ̀ tí ń sọ, tó bá sọ̀rọ̀ 10, mẹ́sàn-án lóòótọ́ ọ̀rọ̀ ń bẹ̀, bọ́ ẹ̀yin èèyàn ń believe. Máa nǹkan náà tó wà, mi ò rántí àwọn orúkọ àwọn blogger yẹn. So àwọn people yẹn, most of them, wọn wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ tó yẹ pé ó máa ń ní point, ó máa ń ní point, ó máa ń ní point inú. Tó yẹ pé nǹkan tí Ìgbòho yẹn ní lọ́kàn pé lágbára Ọlọ́run 2022 àwọn ó jáde, àwọn ó jáde ni, tó yẹ pé ó fi bẹ́ẹ̀ jáde, Ọlọ́run tóbi lọ́ba náà, Ọlọ́run ló mọ̀ ní téèyàn ò mọ̀. Wàláhì tẹ̀lé tó yẹ pé bó ṣe ń sọ yẹn ló fi bẹ́ẹ̀ jáde, ẹ ti gbòòdùà nation, Oòduà Nation ó ti bọ́ sí i. Ṣùgbọ́n tó bá jáde, n tá à ń wí náà kọ́ la mọ̀ wí, n tẹ́ ẹ̀sìn padà máa sọ náà lẹ́ ń sọ yìí pé ṣèbí Sami fún 5,000, ó fún 2,000, ó fún ₦1. Sẹ́yìn tó tu owó jọ tó fi ra Prado 70 something million, tó tu owó jọ tó ra Range Rover Sọ́ọ̀fù 2020, tó tu owó jọ tó ra G-Wagon, tó tu owó jọ tó ra Benz GLK 2021 model, sẹ́ni yẹn wà lówó tí yóò fi tún ṣe? Gbogbo tẹ́ ẹ̀ mọ̀ sọ náà lẹ́ ń sọ yìí. Ó ní iye ọmọ tó ń bọ́nu ilé. Ẹ lọ wo prógámù kan tó ṣe ń lé rẹ̀ ń jẹ́ ọdún, kẹ́ ẹ wo àwọn èrò rẹpẹtẹ tẹ́wọ́n látògbòmọ̀ṣọ́, láti Ṣakí, láti inú Ìbàdàn, láti Abẹ́òkúta. Èrò tó wà nílé rẹ̀ lé 700, táwọn á gba nǹkan tí wọ́n jẹ, tí wọ́n mú, bí ṣe máa ṣe tiẹ̀ nu. Ṣerú èèyàn báyẹn, sówó kẹ́kọ́ ní òmò ná fún wọn? Àkáǹtì tó ní federal government ti gbogbo àkáǹtì yẹn, kò lè mówó ń bẹ̀. Ṣé tẹ́ bá káàtì ẹ̀ wá pẹ́ ẹ fún gan, káwá pẹ́ ẹ dá 5 million, 10 million kan fún un, ṣé òun ò ní náwó? Ṣé kò ní jẹun, kò ní ṣe ilé ayé tiẹ̀? Owó yẹn lè wá fi ń sọ̀rọ̀ ẹ fún 2,000, ẹ fún 1,000, kò sàkáǹtì fún yín. Ṣé tó ti wà ní pòsíṣàn ńlá, tó ti náwó ńláńláńláńlá tẹ́lẹ̀, kí lẹ fẹ́ kó máa ná? Èmi gẹ́gẹ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti lọ Kútọ́nù yẹn bí ẹ̀ẹ̀mẹ́ta bí ẹ̀ẹ̀mẹ́rin. Mo rí bó ṣe ń náwó, bẹ́rò ṣe ń wá, àwọn èrò yìí ó wà, wọ́n ó jẹun, wọ́n ó mu. Ṣé igi ní òfin máa róúnjẹ tí ń fi ń bọ́ wọn sínú ilé ni? Ẹ wo gbogbo ìnáwó yẹn.
Ṣùgbọ́n máa yí òun náà ronú jinlẹ̀ fúnra rẹ̀ ní òjò jáde mọ́. Kó ṣe pẹ́ nìkankan ló ní mọ́ jáde mọ́, ó padà rò ní plan A, plan B tẹ̀ ń pariwo yẹn, òun ló padà ro plan B, torí àwa ń sọ fún yín, kò sí bí ó ṣe jáde. Ṣé gbọ́n tí gómìnà wa, ọ̀gá wa, bàbá wa Akérédolú sọ? Wọn ò target ẹlòmíì kankan, Ìgbòho náà ń target. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí, wọn ò mọ̀ yín, wọn ò mẹ́ni kankan nù yín. Ẹ̀ẹ́dẹ̀ lógun, ẹ̀ lógun Kẹjà, ẹ wá ń pera yín lógun lẹ́kọ̀ọ́. Ẹlòmíì ò lógun ní Mọdákẹ́kẹ́, kò lógun Mọ̀lété Ìbàdàn tí ń pèrè ń lógun lẹ́kọ̀ọ́. Tí yóò bá jẹ̀jẹ̀ sí Sunday Igboho ni bó ṣe ń jáde yẹn, ẹ jẹ́ wọn rán yín létí nǹkan kan tẹ́ ẹ mọ̀. Ẹ mọ̀ pé Tinubu bó ṣe wà, òun náà láktọ̀ tiẹ̀. Ẹ wà bí mílẹ̀ ìwé ta láktọ̀ Tinubu, MC Olúọmọ ni. Tí yóò bá nígbòho nú, tẹ́ MC bá kọlu àwọn Oòduà Nation, ẹ ní gbọ̀n kankan mọ́. MC nìkan tó bá káwọn ọmọ rẹ̀ bóde bọ́, Ìgbòho náà ló jẹ́ actor tí wọ́n ń wò mọ́ Oòduà Nation lára bí à Sunday Igboho tán bá ṣe nǹkan báyìí, Ìgbòho bínú. Ìgbòho tán bá ṣe nǹkan báyìí, Ìgbòho bínú. Tán bá ṣe nǹkan báyìí, instead kẹ́ ẹ wá kọrí sọ́dọ̀ bàbá wa Gani Adams, kẹ́ ẹ rọ̀ wọ́n, kẹ́ ẹ tù wọ́n, kó jẹ́ bí ẹnì kejì fún Ìgbòho. Nǹkan tí Ìgbòho bá mọ̀, kí Gani Adams sọ fún wọn. Nǹkan tí Gani Adams ò mọ̀, kí Ìgbòho sọ fún wọn pé bàbá, báyìí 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 báyìí. Gani Adams tẹ̀ ń wò yẹn, bàbá ni wọ́n, bàbá ni wọ́n. Ẹ̀yin ò mọ̀ ní. Ó yẹ kẹ́ ẹ pẹ̀rú Gani Adams yẹn, kẹ́ ẹ pẹ̀rú Sunday Igboho yẹn, kẹ́ ẹ wá pè wọ́n pọ̀ pé ẹ̀yin méjèèjì, kí ni ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún wa? Kí lẹ fẹ́ ká ṣe? Ẹ̀ẹ́dẹ̀ lè dá kíní ìṣe láì jẹ́ pé ẹ lọ́dọ̀ àwọn Ọọ̀ni of Ifẹ̀, gbogbo àwọn ọba lọ́ba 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 ńláńlá yẹn, gbogbo ọ̀dọ̀ wọn ló yẹ kẹ́ ẹ dé. Aláké tìlú Ẹ̀gbá, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọba Èkó Rílwánù Akíolú, gbogbo àwọn ọba yẹn lẹ́ẹ̀dọ́dọ̀ wọn, wọ́n á dẹ̀ ṣàlàyé fún yín pé báyìí ni ẹ ṣe, báyìí ni ẹ ṣe. Ṣé ẹ rò pé country yìí sì láti gbà báyìí ni? Ṣé bí gbogbo alájọ rí Ukraine àti Russia ń tọ́jọ́ ń bára wọn fà? Ẹlòmíì kàn jókòó, yóò kàn lọ ra fóònù, yóò kàn máa ranjú wọn, ranjú wọn, ranjú wọn wájú fóònù, yóò mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ṣé ẹ rò pé ó easy ni? Wọ́n target ẹnìkankan. Ìjọba Nàìjíríà ò target ẹnìkankan. Chief Sunday Igboho náà target. Wọn ò bẹ́ẹ̀ nìkankan fa wàhálà. Nnamdi Kanu àti Igboho nìkan ní target wọn. Wọn target ẹnìkankan. Bẹ́ẹ̀ ṣe rally lọ́la ní ìsìtẹ́ tó 500, wọn ní wo bẹ̀. Ẹ̀yin ẹ jẹ́ kí Igboho kàn ṣèṣì bóde lọ́la, kó ló ń fẹ́ ṣe rally, kẹ́yìn wá wo ohun tí ó ṣẹlẹ̀. Àdé ń sọ fún yín láàárọ̀, sọ fún yín lọ́sàn-án, still náà èébú yìí náà tó ń continue ni. Má nǹkan tó jáde lánàá kò tún sọ nǹkan míì, Ìgbòho yẹn náà ló tún mẹ́nu bú. À ń sọ fún yín pé Ìgbòho kì í ṣẹni àrífín, Chief Gani Adams ò kì í ṣẹni àrífín. Ẹ má rí gbogbo wọn fín, ẹ pè wọ́n jọ pọ̀, kẹ́ ẹ béèrè ìrànlọ́wọ́ wọn ni, ẹ béèrè ìrànlọ́wọ́ wọn ni. Chief Sunday Igboho, kí lẹ fẹ́ ká ṣe o? Kí ni nǹkan tó tó kàn o? Ẹ tún gbọ́dọ̀ Chief Gani Adams náà lọ lẹ́kọ̀ọ́, ẹ béèrè ìrànlọ́wọ́ tiwọn náà pé kí ni ẹ fẹ́ kàn ṣe, kẹ́ ẹ wá jọ pa àwọn méjèèjì pọ̀. Bó jẹ́ Jésù meeting náà lẹ́sẹ̀ pẹ̀lú wọn ni. Ìyá wa MKO Abiola tí wọ́n declare, kílé tí wọ́n lọ gba Port Authority? Kílé tí wọ́n mọ̀ fún anfisa ká máa wọ ìlú èbó, ká máa wọ gbogbo ẹ̀ jáde? Adé ń sọ fún yín, ẹ̀fẹ̀ gbọ́ sínú ẹ̀ tó ń continue lórí ọ̀rọ̀ yìí náà ni. Ẹ̀ ń reclaim, reclaim kí ni? Ó yàtọ̀ bá fẹ́ reclaim àkàtì ẹ̀bẹ̀ yín ni, ẹ lọ lé gómìnà Lagos State kúrò mẹ́. Akérédolú tó sọ̀rọ̀ wọn yẹ pàṣẹ fún kó kúrò mẹ́, kẹ́yìn ó reclaim kẹ́ ẹ bọ́ bẹ́ẹ̀. Ẹ àwọn nǹkan tí ò ṣeé ṣe táwọn tanra wa, táwọn gan mọ̀ pé ò ṣeé ṣe, ẹ̀ńpẹ́ ti declare reclaim ló kàn. Reclaim bo ló kàn? Ẹ ti declare reclaim ló kàn. Kí ni reclaim tó kàn tẹ́ ń pé reclaim ló kàn? Alẹ́ ń sọ fún yín, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbọ́. Ìgbòho àti Nnamdi Kanu ní target Nigeria government. Wọn ò target ẹnìkankan. Chief Sunday Igboho àti Chief Nnamdi Kanu, àwọn méjì tán target nìyẹn. Ẹ̀yin náà wò bẹ́ẹ̀ ṣe bú Chief Gani Adams yẹn, bú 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 ńgbà yẹn, kó tó di pé ò bá yín dá sí nǹkan kan mọ́. Àwọn tó yẹ kẹ́ ẹ gbé mọ́ra, ó yẹ kí gbogbo ẹ̀yin àgbààgbà Oòduà Nation yẹn kẹ́ ẹ kóra yín, kẹ́ ẹ lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ní wàá sọ fún yín pé ó yẹ lọ ọ̀dọ̀ ọba alágbájá, ẹ lọ ọ̀dọ̀ ọba alágbájá, ẹ ṣe bẹ́ẹ̀. Most of people yẹn, ìlú èbó lẹ́lòmíì jókòó sí tí ó yẹ òye tí ò mọ gangan. Wọn á ń pè ẹyin plan B rẹ̀, Tinubu plan B rẹ̀, Tinubu plan 3 rẹ̀. Ṣé kó máa bá Tinubu jà ní? Ṣé Tinubu ṣẹlẹ́sẹ̀ kankan ni? Ṣé kó bá Tinubu jà ní? Torí kò yé wa tẹ́ fi ń pariwo pé plan B rẹ̀, plan B rẹ̀ Tinubu ni. Ṣé kó bá Tinubu jà ní? Sọ́wọ́n àti Tinubu jọ̀ta ni? Tinubu jọmọ Lagos State, Ìgbòho jọmọ Ọ̀yọ́ State, àjọ ní boundary. Ṣé kó wá mọ́ bá jà ní? Bàbá rẹ̀ Tinubu, ṣé kó mọ́ bá bàbá rẹ̀ jà ní? Láàrin èmi àti yín, ṣé ó ti sọ pé February tí wọ́n dìbò, Oòduà Nation ó ti bọ́ sí? Mo kàn fẹ́ béèrè béèrè, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ fún mi. Ṣé ó ti sọ pé February tí wọ́n dìbò yẹn, Oòduà Nation ó ti bọ́ sí? Ṣé ìgbà tí Ìgbòho bá dọ̀tá Tinubu, tí Tinubu wọlé tán, ẹ̀yin fẹ́ kó mọ gbẹ̀yìn odi? Nígbà tí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ni pé kó mọ bú Tinubu àbí? Tí Tinubu bá wọlé tán, Ká pé wọ́n lọ dìbò, Tinubu wọlé. Nígbà wọn bá dìbò tí Tinubu wọlé, òun àdúró lẹ́yìn odi àbí? Ṣe máa dúró nǹkan tí màá yín filẹ̀? Ṣe máa dúró nǹkan tí màá yín filẹ̀ tẹ́ẹ̀jì ó dúró tẹrù rẹ̀? Ẹ̀yin lẹ́dẹ̀ tí, ẹ̀yin lẹ́dẹ̀ tó Oòduà Nation, ẹ̀yin lẹ́ tí o, torí jẹ́jẹ́ rẹ̀ jókòó kẹ́ ẹ tó introduce Oòduà Nation sí o. Ìjọ tó dẹ̀ tí Ìgbòho dẹ̀ ti ń fa òwe èbó mu mi kò fọ́mọ lọ́wọ́ rí. Kó sànà ní Ìgbòho bẹ̀rẹ̀, Ìgbòho tó ti bẹ̀rẹ̀ láti 90, àwọn èbó sì fọmọ lọ́wọ́ rí, kò lóṣù kan police station rí, kò lọ́sẹ̀ kan rí. Ntẹ́sí mọ wílẹ̀ wí yẹn aláǹsọ fún yín, ẹní sùúrù, ẹní sùúrù. Nígbà tí láwọn declare pé reclaim ló kàn, ẹ jẹ́ wọn káwọn ọmọ ogun bóde. Báńkọ́lé yín náà ti mú àwọn ọmọ ogun yín tẹ́ ẹ sọ pé reclaim ló kàn, ẹ jẹ́ wọn káwọn ọmọ ogun yín yẹn bóde. Téèyàn máa bàjọba jà ní ìyẹn bàjọba jà, kò sẹ́ni tó jùjọba lọ. Adẹ̀rọ sí Sunday Igboho, abẹ̀ wọ́n dáadáa, káwọn jẹ́ kẹ́nìkan kó ti àwọn o. Ẹni tó bá ti mọ̀ pé ojú ń kàn wọ́n àbí nǹkan kan ṣe òun, kó náà bọ́ ta, kó kóyàwó àtọmọ tiẹ̀ bọ́ ta. Àrò sí Sunday Igboho, abẹ̀ wọ́n. Mò ń gbẹnu sọ̀rọ̀ lórúkọ gbogbo àwọn ọmọ sí rẹ̀ pátápátá látòkè délẹ̀. Àrọ̀ wọn, abẹ̀ wọn, kó má jẹ́ kẹ́nìkan kó tì wọn o. Ẹni tó bá ti àmọ̀ pé òun fẹ́ bóde, ojú ń kàn òun, òun fẹ́ gba Yorùbá Nation lágídí, òun fẹ́ ṣe kinní kan, 2022 must happen. Ìwọ tó bá ti mọ̀ pé ìmọ̀ happen, ìwọ náà bóde, kó o gbọ́ family rẹ̀ kó wọn bóde, kó o lọ mọ́ bájọba jà. Ọlọ́run ó dò tiwa.